Títí dàsìkò tí à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni gbajúmọ̀ àgbà olórin fújì nì tó jẹ́ bàbá fún gbogbo àwọn olórin fújì lásìkò yìí, ìyún Alhaji Kollington Àyìnlá tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kébé ń Kwara, pẹ̀lú bí àìsàn tí wọ́n ló ní ṣe pẹ̀lú kíndìnrín bó ṣe dá bàbá náà gúnlẹ̀, tó sì jẹ́ pé ilé ìwòsàn general tó wà ní Ìkẹjà, ìyẹn Àyìnlá House ni bàbá náà, Àyìnkẹ́ House ni bàbá náà wà, níbi tó ti ń gba ìtọ́jú ní ẹ̀ka tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn tí àìsàn wọn tó bá ní agbára púpọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, tí í ṣe ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, ó ní àìsàn bẹ̀rẹ̀ sí Alhaji Kollington Àyìnlá. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àìsàn náà kàn kí bàbá náà mọ́lẹ̀ lójijì ni, tí wọ́n sì nígbà tó ń rí pé bàbá náà ò lè sọ̀rọ̀ mọ́ ni wọ́n sáré gbé e lọ sí ilé ìwòsàn tí kò sí bẹ́ẹ̀ jìnnà sí ilé ẹ̀ ní agbègbè Alákùkọ ní ìpínlẹ̀ Èkó. Orúkọ ilé ìwòsàn tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n gbé Alhaji Kollington Àyìnlá lọ ni wọ́n pè ní Jeffis Hospital. A gbọ́ pé nígbà tí wọ́n máa fi gbé Alhaji Kollington Àyìnlá débẹ̀, bàbá náà tiẹ̀ fẹ́ lè mí mọ́ rárá. Báyìí ni wọ́n ní olùdásílẹ̀ ilé ìwòsàn Jeffis Hospital ó ní kí wọ́n gbé ẹ̀rọ máṣíìnì tí wọ́n máa ń gbé sí èèyàn lára láti fi mí, èèyàn oxygen, kan fi sí Alhaji Kollington Àyìnlá ní ara láti lè máa mí. Nígbà tí bàbá náà, ìyẹn olùdásílẹ̀ ilé ìwòsàn Jeffis Hospital, rí i pé agbára ilé ìwòsàn ẹ̀ kò ní ká àìsàn Alhaji Kollington Àyìnlá, inú mà ní ká máa gbé lọ sí ilé ìwòsàn General ti Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ǹjẹ́ irú àìsàn wo wá ló ń ṣe Alhaji Kollington Àyìnlá? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí àìsàn kíndìnrín tí wọ́n ló ń ṣe bàbá náà pẹ̀lú bí ẹsẹ̀ ṣe ń wú ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí ẹsẹ̀ náà sì tí ì wálẹ̀, a gbọ́ pé àìsàn ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, àti àìsàn ọgbẹ́ inú ọ̀sà ó ń ṣe bàbá náà. Ṣùgbọ́n lásìkò táyà à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn dókítà nílé ìwòsàn General Ìkẹjà wọ́n sọ fún bàbá náà o, wọ́n sọ fún àwọn ẹbí bàbá náà wípé nǹkan tí àwọn olóyìnbó táwọn oníṣègùn òyìnbó ń pè ní 50-50, èèyàn pé ó ṣeé ṣe kí bàbá náà yè, ó sì ṣeé ṣe kó jẹ́ ìdàkejì ni wọ́n sọ fún àwọn ẹbí ẹ̀. Kódà lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, wọn kò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí Alhaji Kollington Àyìnlá mọ́ ní ẹ̀ka tí wọ́n gbé sí, ìyẹn intensive care unit, ẹ̀ka tó ní agbára jù fún àwọn aláìsàn tí àìsàn wọn tó bá ti ní agbára púpọ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ ni wọ́n ti ń gba ilé ìwòsàn Àyìnkẹ́ House lọ níkẹjà láti rí Alhaji Kollington Àyìnlá. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, bàbá náà kò tí ì lè sọ̀rọ̀ o, tó sì ń fi ẹ̀rọ oxygen tó fi mí. Kódà èyí tí wọ́n ló tiẹ̀ ń ba àwọn ọmọ bàbá náà àti àwọn tó súnmọ́ púpọ̀ lẹ́rù jù ni pé wọ́n ní Alhaji Kollington Àyìnlá jẹ́ ẹnìkan tí kì í fi oúnjẹ ṣeré rárá. Wọ́n ní bàbá náà kì í fi inú ẹ̀ ṣeré. Ṣùgbọ́n láti ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, wọ́n ní Alhaji Kollington Àyìnlá kò lè jẹ o. Eléyìí gan ni wọ́n ló ń ba àwọn tó súnmọ́ lẹ́rù pé nǹkan òun ti kọjá sísọ tí Alhaji Kollington Àyìnlá tí kò fi lè jẹun. Ní báyìí, àfi kí gbogbo èèyàn máa fi àdúrà ran Alhaji Kollington Àyìnlá lọ́wọ́ o, nítorí pé àìsàn tó ń ṣe bàbá náà ó ti dójú ẹ̀ tó ti lágbára báyìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ní àwọn dókítà sọ fún àwọn ẹbí ẹ̀ ni pé kí wọ́n lọ máa gbàdúrà, nítorí pé ìlàjì ààyè ìlàjì kú ni bàbá náà wà, àti pé táwọn ń pè ní 50-50 chance ìní ọ̀rọ̀ bàbá náà wà dásìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí.